Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tí mo kà ní, because gbogbo nǹkan la máa fi ń kọ́gbọ́n. Ọ̀rọ̀ yìí máa bá àwa ìyá wí, especially àwa tá wá láti Nàìjíríà. Mo kàn kà ní, ó dẹ̀ make sense. Àwa ìyá, kò yẹ kí a máa wà too selfish nípa relationship àwọn ọmọ wa sí bàbá wọn. Kò yẹ kí a máa bà bàbá àwọn ọmọ wa jẹ́, because ẹlòmíì ó ti kọ ẹ̀yìn àwọn ọmọ ẹ̀ sí ọkọ ẹ̀, which is not good. Nǹkan tí a bá ní gbà kí wọ́n ṣe fún àwọn ọmọ wa ọkùnrin àbí àwọn ẹbí wa ọkùnrin, kò yẹ ká ṣe fún àwọn ọkọ wa. A lot of times náà, àwọn ọmọ wọn máa ń wà closer to òbí, but a lot of obìnrin ìyá lọ́lọ́run bless pẹ̀lú decent ọkọ, pẹ̀lú ọkọ tó wà discipline, pẹ̀lú ọkọ tó yẹ pé kò kóyún àwọn ẹbí ẹ̀ kéré. So bàbá ṣe táwọn wa bá ṣe ń ṣe fún wa, yẹ ká máa encourage àwọn ọmọ wa náà kó ṣe bẹ́ẹ̀ fún bàbá wọn. Tó bá rántí ọjọ́ ìbí wa, ẹ yẹ ká rán wọn létí ọjọ́ ìbí bàbá wọn. Nǹkan tó bá ń ṣe fún wa, ẹ jẹ́ kó ṣe fún bàbá wọn. Ẹ má jẹ́ ká kóyàn àwọn ọkọ wa kéré lójú àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká máa bà àwọn ọkọ wa jẹ́ lójú àwọn ọmọ wa, because a lot of òbí obìnrin ló ti kẹ̀yìn àwọn ọmọ wọn sí bàbá wọn tí kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká pọ́n àwọn ọkọ wa lé, ẹ jẹ́ ká ṣàdúrà fún wọn, because a lot of times àwọn èèyàn máa ń wo relationship yàn pé, ah, why tí marriage wọn fi last? Ah, ó ti gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀. Kò gbé nǹkan jẹ fọ́kọ ẹ̀ o, ó treat ọkọ ẹ̀ bó ṣe fẹ́ kó treat òun. She's always looking out for the husband. Kò kí hesitate láti sọ thank you. Ìgbà míì, àwọn ọmọ wa náà, wọ́n máa ń gbàgbé ọjọ́ ìbí wa, but most of àwọn ọmọ wa, wọ́n máa ń rántí. Ẹ yẹ kó máa rántí ọjọ́ ìbí bàbá wọn náà. Then àwa ìyá, ẹ jẹ́ kí a máa bá ọkọ wa sọ̀rọ̀, because ẹlòmíì, wọn kì í bá àwọn ọkọ wọn sọ̀rọ̀ mọ́, ń jókòó tọkọ wọn. Torí mo ti lọ sílé kan rí jọ́ kan tí mo wà ní kitchen pẹ̀lú lady yẹn, she's a friend, ó fẹ́ gbóúnjẹ fọ́kọ ẹ̀. Mo rí bó ṣe bóúnjẹ, mo wá correct ẹ̀ pé ìgbà tí ó bú ọbẹ̀ fún ọkọ ẹ̀ báyìí, tí gbogbo ọbẹ̀ ta sí ara àwo, ó ṣe nù ú àbóun ṣe máa ń gbé fún nìyẹn. Mo ní no, oúnjẹ ọkọ yẹn ní láti wà presentable, torí pé a wà ní London, a bá wà ní Amẹ́ríkà, kò yẹ ká wà carried away pé ká gbàgbé ìṣẹ̀ṣe wa, culture wa. So mo wá ní kó nù ú. Gbà tó wá nù ú, wá gbé fún ọkọ ẹ̀. Tẹ bá rí ẹ̀rín tọkọ ẹ̀ ní a ó ló ṣe. But lady yẹn being herself, ó ní Yomi ló sọ pé kóun nù, ọkọ wa lòun appreciate ẹ̀. Ẹ yẹ ká tọ́jú àwọn ọkọ wa. Àwọn ọkọ wa, wọn kì í gbàgbé. Àfẹnitórí ò bá pé ló máa gbàgbé bí ìyàwó òun ṣe ṣe fún. A lot of ọkùnrin náà, wọn ní integrity, wọn ní discipline, but tí wọn apart nìyẹn. But àwọn ọkọ wa tó ń tọ́jú wa, tó ń tọ́jú àwọn ọmọ wa, tó ń tọ́jú àwọn ẹbí wa, tó ń wo bí ó ṣe máa dáa fún wa, ẹ jẹ́ ká pọ́n wọn lé. Ẹ má jẹ́ ká máa ta àbùkù bá àwọn ọkọ wa lójú àwọn ọmọ wa. Ibi tá a bá ń jà, ẹ má jẹ́ ká máa jà lójú àwọn ọmọ wa, because tá a bá ń jà lójú àwọn ọmọ wa, wọ́n máa máa disrespect bàbá wọn. Ẹ yẹ kó ra gift fún bàbá wọn. Bó ṣe ń ra gift fún wa, ẹ yẹ kó ra gift fún bàbá wọn. Ẹ má yẹ ká gba power pé wọ́n jọkọ̀ wa lọ́wọ́ wọn, ká wá sọ wọ́n di ẹgbẹ̀wò dání, ká wá sọ wọ́n di ọ̀dẹ̀ nínú ilé, because a lot of things ló ń happen ní abroad, especially àwọn obìnrin míì, wọ́n ti lose ẹ̀, wọn ò lè respect ọkọ wọn mọ́, because law ó fààyè gba obìnrin nílùú yìí, but kò yẹ kó kó sí wa lórí. Kò yẹ ká máa rí ọkọ wa fín, kò yẹ ká gba ipò wọn lọ́wọ́ wọn pé ọkọ ló jẹ́ fún wa, àwọn láládé orí wa, wọ́n dẹ̀ respect wa. Tí ọkùnrin ò bá dẹ̀ respect yẹn, nǹkan míì wà tí èèyàn lè ṣe. Bóyá kẹ torí Nàìjíríà máa ń wà use pé ká fi lọ àwọn ẹbí ọkọ wa, àbí ìlú iná therapy wà ń bẹ, counseling wà ń bẹ tẹ́ lè lọ fún, or talk to him. Ọkùnrin ò kì í ṣe wèrè ńgbà míì. Ẹlòmíì kò lè wo ọkọ ẹ̀ títí kó lọ jókòó tì, kó ṣàdúrà fún. Ó yẹ kóbìnrin máa gbàdúrà fọ́kọ ẹ̀. Just tọkùnrin bá jẹ́ ẹni tó jẹ́ pé kò kóyún ẹ̀ kéré, He's always looking out for you and your children. Ó yẹ kíyàn máa ṣàdúrà fún. Agbára ò kì í gbà, àdúrà ló máa ń gbà. Jókòó tì ní wọ́n ṣe wà di ọwọ́ ẹ̀ mú. Ìgbà míì, ẹlòmíì tó bá wà use pé kó ìyàwó máa jókòó tì, ó máa rò pé owó ló wá tọrọ. No, just tell him. I do it to my husband and he's used to it. Màá kàn lọ jókòó tì, màá bá sọ̀rọ̀, báwo ni ibi iṣẹ́, màá béèrè lọ́wọ́ ẹ̀, ṣó ti lo oògùn ẹ, because àgbàlá ń dà yìí, ẹgbà wo ni physical ẹ, gbogbo orúkọ bẹ́ẹ̀, ṣó gbúrò àwọn ẹbí ẹ, ṣé mọ̀? Kì í ṣe pé mí mi mi ní gbogbo ọ̀rọ̀ wa ní gbogbo ìgbà. I look out for him too. Ṣó gbúrò ẹ̀gbọ́n ẹ? Ṣó gbúrò àbúrò ẹ? Ó yẹ ká máa ṣe pẹ̀lú àwọn ọkọ wa, ká dé má máa fi ẹnu àtẹ́ bá àwọn ọkọ wa lójú àwọn ọmọ wa. Then ká má sọ pé torí pé a wà lamẹ́ríkà, a wà ní London, a wà ní Netherlands, a wà ní Germany, a wà ní Australia, oríṣiríṣi ìlú, ká wá gbàgbé bí wọ́n ṣe kọ́ wa. Ẹ ká fi ìwà ìmoore hàn sí ọkọ wa, and a lot of times ọkùnrin yẹn náà fi ìwà ìmoore hàn síyàn. Ọkọ náà ní láti tọ́jú ìyàwó, ní láti tọ́jú àwọn ọmọ ẹ̀. Ìyàwó kì í ṣọmọ ọ̀dọ̀ yàn láti treat ẹ̀ dáadáa. But mo kàn rí within us pé ìgbà míì tá a bá délùú, a máa ń gbàgbé culture wa. Ẹlòmíì á sọ pé culture yẹn Naija ni. No, mo ti délé àwọn Filipinos rí, mo ti lọ sílé àwọn Hispanics rí, tó yẹ pé wọ́n respect ara wọn. Àwọn òyìnbó pàápàá ń respect ara wọn. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ tá a bá sọ ni tó yẹ pé abẹ́ máa gé. Ẹ ká fún wọn náà lọ́rọ̀ sọ. Ẹ jẹ́ ká má jẹ́ pọ̀rọ̀ wa ló máa borí ọ̀rọ̀ wọn. Dẹ̀ǹkan tọkọ wo bá fẹ́, má jẹ́ ká máa ṣe fún wọn. Nǹkan tí mo ní kí n sọ nìyẹn. Let us encourage our kids to move closer to our husband, because a lot of times ẹ̀ṣẹ̀ làwọn nǹkan míì tá a máa ń ṣe. Ẹ má jẹ́ ká gba ìfẹ́ àwọn ọkọ wa ní ẹ nínú àwọn ọmọ wa. Ẹ jẹ́ kó nífẹ̀ẹ́ bàbá wọn náà. Àwọn ọmọ wa tó bá pè wá ń gbà mí, tó bá check on us, "Ah, Mom, I'm just checking on you. Ṣó ti pè bàbá ẹ?" I always do it with my kids. Tó bá ṣe nǹkan fún wọn, ṣe ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Kò sí nǹkan tọkọ mi lè ṣe fún mi, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, and he knows, because I love saying thank you to anybody. I don't care whether a stranger or family or friends. I will always say thank you to you, especially my children. I will say thank you. My siblings, I will say thank you to them. Ìyá mi, thank you. Bàbá mi gbà tó wà láàyè, bàbá mi, ẹ ṣé. Kò túrú kankan lára yàn bó ṣe jẹ́. Ẹ má jẹ́ ká máa dẹ́ṣẹ̀. A lè máa dẹ́ṣẹ̀ ká máa gbàdúrà kí oore ọ̀fẹ́ kó pọ̀ sí i. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nìyẹn. Ẹ yẹ ká pọ́n àwọn ọkọ wa lé, because there's something called karma. Gbogbo nǹkan tá a bá gbìn láyé yìí la máa ká, and karma doesn't forget anybody addresses. Ẹ má jẹ́ sọ pé torí pa wà lamẹ́ríkà, kó jẹ́ pé tọkọ wa bá sọ̀rọ̀, a máa ní "Shut up" lójú àwọn ọmọ wa. Ẹlòmíì àti ẹ̀tún gba ilé lọ́wọ́ ọkọ, á lé síta. Ọlọ́run ò fẹ́ ká o. Àìmọye ọkùnrin tó mú ìyàwó wá sílùú, tó jẹ́ pé wọ́n wá dé ìlú yìí, wọ́n dakọ mọ́ wọn lọ́wọ́. Kò dáa. Àwọn ọkùnrin míì náà mú obìnrin wá láti fi ṣe ọmọ ọ̀dọ̀, pé kó máa gba paycheck lọ́wọ́ ẹ̀yẹn náà ò dáa. Ẹ yẹ ká ṣe fún ara wa bá ṣe fẹ́ kó ṣe fún wa. Ọlọ́run ò fẹ́ ká, Ọlọ́run ò dẹ̀ fàbòsì. Nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn. Ẹ ká tọ́jú àwọn ọkọ wa. Wọn kì í gbàgbé, baby làwọn ọkọ wa. Kò sí bó ṣe lè dàgbà tó, àwa la bí wọn. Then tá a bá ń tọ́jú àwọn ọkọ wa, àwọn ọmọ wa wọ́n ń wò wá, wọ́n máa tọ́jú àwọn ọkọ wọn náà. Then obìnrin míì ló lè gbàdúrà kí ọmọ òun ọkùnrin kó fẹ́rù òun. Ẹni tó bá ṣàmì ẹ̀, that means ó ń ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Ẹni tó bá lè ṣàmì ẹ̀ tó ń gbé mi, ó kù díẹ̀ káàtó fún. Èmi á jèrè iṣẹ́ ọwọ́ mi o, because I will treat everybody like I want them to treat me. Kò sáré má jà. Ahọ́n àti ẹnu pàápàá wọn máa ń jà. Bó jẹ́ ká pọ́nra wa lé, especially àwọn obìnrin Naija. Ẹ má jẹ́ ká gun àwọn ọkọ wa bí ẹṣin. Wọ́n á ṣe fún wa tá a bá tọ́jú wọn. Àwọn ọkùnrin ò ń gbàgbé bó bá ṣe tọ́jú wọn. Torí ẹ̀ lẹ ṣe máa wo àwọn ilé míì tó yẹ pé yes wọn is yes, no is no. Wọ́n á ní a ó ti parí iṣẹ́, ó ti gbé nǹkan jẹ fún. Tó bá tiẹ̀ jẹ́ pé ó parí iṣẹ́, ẹ̀yin náà ẹ lọ parí iṣẹ́ tiyín. Ẹ má máa sweep everything on the carpet pẹ̀lú ìwà àbàjẹ́ tẹ̀ ń wù nínú ilé, tó yẹ pé ọkọ yín ò lè sọ há, ẹ sọ hó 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 ni. Ẹ sọra yín di ọkọ, ẹ sọ ọkọ yín di ìyàwó nínú ilé. Kódà Ọlọ́run ò fẹ́ ká o, Ọlọ́run ò dẹ̀ ní mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out, ire o.